Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Àwọn kan ń bẹ lọ́gbà wèrè.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ ní isolation o.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ ní inú ìdè.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Bàbá nínú ewu
Ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì.
Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Tí ń bá yín ọ́ o.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore.
Jésù o.
Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Tí ń bá yín ọ́ o.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore.
Ah.
Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ lọ́dún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Ogun náà ti gbá wọn kan mi.
Ogun ti gbá wọn kan mi.
Ìyá ayé ló gbá wọn kan lọ.
Ogun ti gbá wọn kan mi.
January làwọn kan bá lọ o.
Ogun ti gbá wọn kan mi.
Àwa lo January a parí ẹ̀.
Ogun ti gbá wọn kan mi.
February làwọn kan bá lọ o.
Ogun ti gbá wọn kan mi.
A tún lo February a tún yọrí ẹ̀.
Ogun ti gbá wọn kan mi.
March ló gbé àwọn kan mi.
Ogun ti gbá wọn kan mi.
À ń bẹ láàyè nínú March.
Ogun ti gbá wọn kan mi.
April, May ó sojú ẹ̀ mẹ́mẹ́.
Ogun ti gbá wọn kan mi.
Júùnù látún rẹ́yìn rẹ̀ o.
Ogun ti gbá wọn kan mi.
Arúgbó ọjọ́ nínú
Ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú lárí gbà ó, ogun ti gbá wọn kan mi.
Tí ń bá yín ọ́.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore.
Bẹ́ẹ̀ni.
Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ lọ́dún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Happy middle of the year. God bless you.